Nítorí tíjọba kọ̀ láti ṣe títì wọn, èyí lohun táwọn aráàlú ṣe nìbàdàn. Ṣé òwe Yorùbá ló sọ pé ẹlẹ́rù ni yóò kọ́kọ́ gbé ẹrù rẹ̀ níbi tó ti wúwo? Òwe yìí ló ṣe rẹ́gí pẹ̀lú àwọn èèyàn àdúgbò Òkè Páàdì Ìfẹ́lẹ́yẹ nítòsí Ògùnpa nìbàdàn tí wọ́n tún ọ̀nà àdúgbò wọn ṣe fúnra wọn lẹ́yìn bí ọdún 3 tí wọ́n ti ń bẹ ìjọba láti ṣàtúnṣe sí ojú títì náà tó bàjẹ́, ṣùgbọ́n tí ìjọba kò dá wọn lóhùn. Làwọn olùgbé àdúgbò ọ̀hún bá dá owó jọ láàrin ara wọn láti ṣe ọ̀nà náà fúnra wọn. Ojú títì ọlọ́dà ọ̀hún, èyí tó ti Ògùnpa Ìfẹ́lẹ́yẹ àti Òkè Páàdì lọ sí Adámàsìngbà nìbàdàn, ní súnkẹrẹ fàkẹrẹ ti sábà máa ń wáyé nítorí àwọn kòtò tó kún ojú títì ọ̀hún fọ́fọ́, pàápàá níbi iwájú ṣọ́ọ̀ṣì ìjọ Kátólíìkì tí wọ́n ń pè ní St Mary's Catholic Cathedral lókè Páàdì nígboro ìlú náà. Aláròye gbọ́ pé láti bí ọdún 2 sẹ́yìn làwọn olùgbé àdúgbò náà pẹ̀lú àwọn tó ń tajà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ títì níbẹ̀ àtàwọn ìjọ Kátólíìkì ọ̀hún ti ń dá owó jọ láàrin ara wọn láti ṣe ọ̀nà yìí kó tó di pé wọ́n rí iṣẹ́ ọ̀hún ṣe lọ́jọ́ Ìṣẹ́gun Tísídẹ̀ẹ́ ọjọ́ 2 oṣù kínní ọdún 2024 tá a wà yìí, tí wọ́n da kọ̀ǹkéré sí gbogbo ibi tó bàjẹ́ lójú òpópónà ńlá náà. Ṣáájú lolórí àwọn ọ̀dọ́ àdúgbò ọ̀hún, Ọ̀gbẹ́ni Ìbíyínká Olúṣọlá, ẹni tí òun pẹ̀lú àwọn ẹgbẹ́ ẹjọ́ ṣètò ìkówójọ ọ̀hún láàrin àwọn ará àdúgbò náà, ti kéde káàkiri fáwọn tó ń tajà lẹ́gbẹ̀gbẹ́ títì yìí láti má ṣe pàtẹ ọjà. Bẹ́ẹ̀ ni wọ́n sọ fáwọn awakọ̀ èrò láti má ṣiṣẹ́ lójú òpópónà náà lọ́jọ́ tí wọ́n fẹ́ ṣàtúnṣe rẹ̀. Nígbà tí Aláròye ṣàbẹ̀wò síbẹ̀ lásìkò tí wọ́n ń ṣiṣẹ́ ọ̀hún lọ́wọ́, Ọ̀gbẹ́ni Olúṣọlá, ẹni tọ́pọ̀ èèyàn túmọ̀ sí gbajúmọ̀, ṣàlàyé ohun tí ojú wọn rí pẹ̀lú ọ̀nà tí kò dáa ọ̀hún kó tó di pé wọ́n dá nǹkan bíi mílíọ̀nù 2 láàrin ara wọn láti tún ṣe. Gẹ́gẹ́ bó ṣe sọ, àdúgbò tó ń rọ́ gùdùgùdù fún ètò ọrọ̀ ajé ládùúgbò yìí, bí gòsìlò burúkú ṣe wá máa ń wà níbí tí àwọn mọ́tò yóò lò bíi wákàtí 2 lójú kan máa ń bà wá nínú jẹ́. Kò dín lẹ́ẹ̀mejì tá a ti lọ bá alága ìjọba ìbílẹ̀ yìí tí í ṣe ìwọ̀ oòrùn àríwá Ìbàdàn, Ìbàdàn North West, Alhaji Ọlọ́run ló ní kó jẹ́ Ramoni, ṣùgbọ́n ohun tí wọ́n ń tẹnu mọ́ ni pé iṣẹ́ pọ̀ lọ́rùn ìjọba. Àwa wò pé tá a bá ní ká dúró de ìjọba, wọ́n lè má ṣe é láàrin ọdún 5 sásìkò yìí. Àwa ará àdúgbò àti gbogbo ẹni tó ń lu ọ̀nà yìí nìyà yóò kàn tẹ̀síwájú láti máa jẹ. Láti ọdún 2 sẹ́yìn tá a ti pinnu láti ṣe ọ̀nà yìí fúnra wa, láti bẹ̀rẹ̀ sí dá owó jọ láàrin ara wa, àwọn tó ń tajà lẹ́gbẹ̀ẹ́ títì yìí, àwọn ìjọ St Mary tí títì yìí gba iwájú ẹ̀ kọjá pẹ̀lú àwa ọ̀dọ́ àdúgbò yìí, gbogbo wa la dáwó yẹn. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn àdúgbò yìí fún ìfọwọ́sowọ́pọ̀ wọn, a sì dúpẹ́ lọ́wọ́ alága kánsù yìí náà fún bí wọ́n ṣe gbà wá láàyè láti ṣiṣẹ́ yìí. Nínú ọ̀rọ̀ tiẹ̀, olùdarí ìjọ St Mary Cathedral tó wà lókè Páàdì nìbàdàn, àlùfáà Felix Ìdòwú Ẹ̀fápẹ́mì, wòye pé kò dáa kí aráàlú máa dá gbogbo iṣẹ́ ìlú dá ìjọba nìkan. Ó ní a ti dúró de ìjọba láti bá wa ṣe ọ̀nà yìí, ṣùgbọ́n wọn kò ṣe é nítorí omi pọ̀ ju ọkà lọ. Ìyẹn la ṣe pawọ́pọ̀ láti ṣe é fúnra wa nígbà tí ìjọba kò ṣe é. Ìjọba tí à ń sọ yìí, gbogbo wa náà níjọba, a gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ ká ràn wọ́n lọ́wọ́ nítorí àwa aráàlú náà ní ìpín nínú ìjọba. Tí àwa aráàlú náà bá ran ìjọba lọ́wọ́ nípa ṣíṣe iṣẹ́ ìdàgbàsókè àdúgbò wa fúnra wa, èyí á jẹ́ kóríyá fún àwọn náà láti máa ràn wá lọ́wọ́ sí i. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.